Kún ìmáàmà kí ló wí?
Àfọwọ́sí kọ́.
Àjẹrà.
Yé.
Ajánásí kọ́.
Ẹ jẹrà.
Yé.
Àwọn olórin kọ́.
Wọ́n jẹrà.
Yé.
Olórin ẹ̀sìn.
Wọ́n jẹrà.
Saheed Òṣùpá.
Yọ jẹrà.
Pàṣọ.
Yọ jẹrà.
Rasidi.
Yọ jẹrà.
Bá àpèdè.
Yọ jẹrà.
Kọ́rẹ́sì yóò jẹrà.
Ẹ máa múra.
Òun lọ́ba tá níbi fi tẹnu mọ́ pé kún ìmáàmà ń jà alùkà.
Bàbá yan ní mọ́mù ní ọjẹ́.
Má di ìmáàmù o, má yan ní ìmáàmù ní ọjẹ́. Àmọ́ wọ́n kọ́ mọ́ adìnnú wàlẹ́ mana'uka.
Bọ́lá bí wọ́n fi ọ́nà àdáni máa fi túláàsì.
Làdáni ni ó dù.
Fi túláàsì.
Làdáni ni ó dù.
Máa lọ́ máìkì gbà máa lọ́wọ́ máa pè é.
Ẹ̀yin náà wò láyé nínú Saheed Òṣùpá, bọ́ba dé bá sìnkà tó fẹ́ tọrẹ nídàjí, làdáni lọ́ba.
Làdáni lọ́ba mọ́sálásí.
Wọn èyí tó yẹ fún baba làdáni tọkọ dé má ti ń gbálẹ̀ ti ń pèrún báyìí màmú sẹsẹ ń bẹ lérí ìyàwó rẹ̀ ńgbà náà ni àlè ìran àkọ́pẹ́ lọ́pẹ́ pé já tara ṣèyí tá a ṣèyí ná ńgbà tó bá ìpẹ́lẹ̀ kẹta ń ti wẹ̀.
Wọ́n wẹ́.
Làdáni ń pèrún lọ́wọ́ mọ́sáàsì ń gbálẹ̀ ṣe wẹ̀, wọ́n wàá pè baba làdáni láyé màmú nǹkan wọ́n èdè àwọn èdè wọn ẹ̀rá kẹgbẹ́ 20,000 yìí ẹ bá fún ìmáàmù ẹ náà bá bẹ lọ́hùn aláfa bímọ wọn bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́hun mọ́júmọ́ yìí.
Ọlọ́wọ́ pẹ̀lú yín.
Ẹ gbọ́dọ̀ mọ́ jíṣẹ́ o.
Alájọ ọlọ́wọ́ pẹ̀lú yín.
Náà.
Tí làdáni kọ́.
Àwọn ọmọ gbàgbà mi, ìmáàmù ní ẹ bá fún, ìmáàmù ní ẹ bá fún.
Ẹ rà dánwò.
La ilaha illallah.
Bàbá tó wá ń ṣèyàwó àbẹ́sọ yìgì, wọ́n ń sọmọ olóko àbẹ́sọ kú. Àwọn ìmáàmù ní tòró wá kó.
Ìmáàmù ni.
Á nìkan wọlé ẹ tí ì fún ládàá.
Ẹ
Ah, ẹ bára wá fún.
Ẹ ló ń sáńgìdá lókùnlẹ̀ kan.
Ọkùnrin kan bí 12,000.
Ẹ fún ní 500.
500, ẹ fún ládàá ní 500.
Subhanallah.
Ẹ fún ládàá ní 500.
Subhanallah.
Ọlọ́run wá sí gbogbo ẹ̀jọ́ pé a san wọ́ọ̀yà fún ládàá ní láti kìí
Allah.
Allah.
Gbogbo àwọn tí máa pèrún wà ní jẹrà sáré, ànábì ló wí bẹ́ẹ̀ o.
Sallallahu alayhi wa sallam.
Iná àwọn tí ò ní jẹrà, obìnrin tó bá kú toyúntoyún.
Kò ní jẹrà.
Tẹ́ ẹ̀ bá gbọ́mọ jáde kó nù rẹ̀ àfi pẹ̀lú làlúrí.
Allah. Kí ni làlúrí ọ̀hún?
Baba ńlá.
Wọ́n dáhùn.
Down.
Ìyẹn kú toyúntoyún, ẹ wá kí Yorùbá bọ̀ káyì.
Ayé sekú tẹrutẹru.
Ntẹ́ ẹ fi lè sọpẹ́sẹ̀ ní ó kú toyúntoyún, ìdí kan ni.
Ẹ dákun ẹ sọ.
Bọ́ bá ṣe pé ìyá tó kú yìí nǹkan ṣe é ni, àsìkò bíbí ọmọdé ò tí ì tó, àbásìkò ti tó, àbí kò yé báyìí.
Bàbá.
Ọwọ́ á kú, ẹ wá rí i pọ́mọ yẹn sì wà láìf láàrin 30 ṣẹ́jú, ẹ tètè sọ pírẹsẹ̀ntì kẹ́ ẹ fi rẹ́síkíwù ọmọ yẹn.
Bọ́lọ̀ bá ní yóò yé ẹgbẹ́ jáde.
Baba, àmọ́ yẹn kú látago 10 àárọ̀, ẹ wá lẹ fẹ́ ọpẹ́rẹ́tì láago 2 ọ̀sán.
Ó ti tán.
Àfa yìí yóò bá ló ní àyèsìnkú tẹrutẹru, irọ́ ni.
Bàbá. Irọ́ ni.
Níjọ́ wọn àná, ọmọ tán bá gbé jáde nínú ìyá rẹ̀ ló kú pẹ̀lú operation, àbí tó kú sínú tán lọ là, tán jọ kú pẹ̀lú ìyá rẹ̀ tán wá là, tán gbé jáde, wọ́n fi ń sàfẹ́ ẹ̀rí ń jọ wọn.
Má wáyé òkìní sí ọ̀pẹ lẹ́wọ̀n.
Yé.
Má wáyé òkìní sí kò rí.
Àwọn alágbàkò ní máa lò bàbá.
Ó ń dáhùn.
Wọ́n fi ń sàfẹ́ ẹ̀rí ń jọ wọn ni ẹ gbọ́dọ̀ sìnkú tẹrutẹru, wọ́n lè hu ọmọ nígbà bá kú tán.
Sórí pé jọ̀hún náà ni bàbá pé wọ́n búrákẹ́tì ẹ̀. Bó hu nísìnyí wọ́n sùn ọ́nà.
Inú sẹ̀ríà, wọ́n ní ẹni tó kú toyúntoyún bò lásìkò ẹ̀.
Bó láti sin bàbá.
Bàbá ó pín sí méjì.
Ẹ sá wò ó.
Wọ́n dà fún sẹ̀ríà.
Ẹ já gbọ́.
Tọ́ ẹ pé mùsùlùmí lọ́kọ, ìyàwó jẹ́ ẹlẹ́sìn míì tí ò kírun.
Tí ò kírun.
Oyún mùsùlùmí wà bẹnu ẹ̀.
Naam.
Ó wá kú toyúntoyún. Ẹ̀sìn ìdájọ́ àkọ́kọ́ ni pé ẹ̀sìn pẹ̀lú ọmọ òun ni.
Ẹ̀sìn pẹ̀lú ọmọ òun ni.
Wọ́n ní kí ló dé? Wọ́n ní bẹ́ẹ̀ inú ìyá rẹ̀ tó ń wà ń sàárè tiẹ̀ nù.
Allah.
Bẹ́ẹ̀ bá wá sìnkú ẹ̀ lọ́dọ̀ àwọn oníṣẹ̀ríà tó jẹ́ gèfèrí nìyá sẹ́fì gábàsì ìhà ọ̀tún là á fòkú lélẹ̀.
Bẹ́ẹ̀ni, kó lè kọjú.
Kó lè kọjú sí gábàsì. Ẹ wà kẹ́yìn tiẹ̀ sí gábàsì, ìhà òsì ní ìlélẹ̀ yọ kẹ́yìn sí gábàsì, kọ́mọ tí ń bẹnu ẹ̀ kóun lè bá a kọjú sí gábàsì.
Allah.
Allah.
Gbogbo ẹ̀ lọ́gbẹ̀kọ́ gbẹ̀kọ́. Ọlọ́run kọ́ alẹ́ kọ́ gan.
Òfin Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Akramakum.
Ẹni kú toyúntoyún oníjẹ̀rà ń sáré.
Ṣá Allah èmi.
Ànábì ló wí bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó di mélòó?
Ó di mẹ́rin.
Ẹlẹ́karùn-ún.
Naam.
Ẹni ó bímọ tán tí ìyá fòsánlẹ̀ tó kú, ìbá jẹ́ kèfèrí, ìbá jẹ́ mùsùlùmí.
Kò ní jẹrà.
Kai.
Tó kú sínú nífàs.
Kò pé lọ́mọ àlìjánnà, kò sì pé ọwọ́ náà.
Gbogbo àwọn tí ń kakalẹ̀ yìí o, ọ̀tọ̀ nídájọ́ àlìkìyámà tàlìjẹ́nà o.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní o.
Ẹnu gíftì la yìí ṣe fún wa.
Bẹ́ẹ̀ni.
Tí wọn ní jẹ̀rà ń sáré.
Àrùnsẹ́ ọlọ́wọ́n bá yín sí.
Ẹni ó kú sínú nífàs kò ní jẹ̀rà ń sáré.
Kò ní jẹrà ń sáré.
Ànábì ọ̀dà kẹ́mbẹ́.
Dákẹ́ bàbá.
Ó ní man satara nasa, man satara nasa fi dunya.
Àwọn aláṣìírí tí bóyá láṣìírí láyé nù. Tí wọ́n sì ní jẹ́ nìkan gbọ́.
Sẹ́nitọ́ Saheed Òṣùpá.
Ń dáhùn, ń dáhùn.
Ń dá yín lóhùn.
Náà tí ò ní jẹ̀rá sáré àwọn tí máa bà sírí yẹn
Tí bàṣírí èèyàn ni bàmúrí bàrígà ikú eríire ń bẹ̀ wọ́n.
Gbogbo èyí tó dà sírí yẹn jẹ̀rà.
Wọn ní jara kí látàyé ẹlòmíì ò ti jẹrà dọ́hùn.
La ilaha.
Látàyé.
Ọkọ tí ń ta sírí ìyàwó yọ jẹ̀rà.
Ọ̀jẹ̀rà. Ìyàwó tí ń tàṣírí ọkọ ẹ̀.
Ọ jẹ̀rà. Ọmọ tí ń ta sírí bàbá ọ jẹ̀rà.
Ọmọ kí ó ti ń tàṣírí àfá rẹ̀.
Yọ jẹ̀rà.
Àfá àti ọmọ kí ó lè mọ̀.
Yọ jẹ̀rà.
Séwù tí ń gbàyàwó mùrídí.
Yọ jẹ̀rà.
Ọlọ́run ṣe rọrùn fún yín.
Àmín. Ẹ bá Yorùbá ní Muhammad lẹ́ẹ̀kan.
Sallallahu alayhi wa sallam.
Wa qala Luqman aidan.
Kọ̀dákẹ́ ń bẹ̀.
Kọ̀dákẹ́ mbẹ́. Ya bunayya.
Naam.
Ó ní wàá máa mi.
Ọmọ mi.
La tuakhir tawbata. La tuakhir tawba.
Naam.
Má lọ tútú bàrí lára o.
Má lọ tútú bá rẹ lára.
Mo fi ní katara túbà lẹ́ẹ̀kan.
Kátàrà túbá kó kílè o tó sú.
Dr. Saheed Òṣùpá.
Ń da yín lóhùn.
Mo fi ní katara túbà lẹ́ẹ̀kan. Àwọn tí ń sàròyé àánú wọn ń ṣe mí ni o.
Kí ló dé tànú wọn fi ṣe yín?
Dr. Saheed Òṣùpá.
Kí ló ṣe?
Naam.
Máa ń sábà sọ láyè gbogbo àyè.
Ẹ sọ ní iná.
Má bá ń kálù Kùránì àbí wọ́n ń ṣe wáàsí.
Eba.
Ẹni tí ń bá rojọ́ wọ́n lè tó kéré jù ní ìyàtọ̀ lọ́wọ́ fi jẹ́ ni pé kò ní bímọ láyé ẹnu ọmọdé ò ní tọrọ láyé rẹ̀.
Yé.
Ah, ṣebí kò ní kú.
Bẹ́ẹ̀ni.
Ẹnu ọmọ rẹ̀ ni ò ní tọrọ.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn tó máa mọ́lẹ́jì ẹ̀ ṣe bá wí fún kọ̀gbọ́n ni. Máa ṣàròyé lọ jàre.
La ilaha illallah.
Wọ́n lẹ́nu ọmọdé ò ní tọrọ láyé.
Ẹ kò ṣe tán bí ọba ti kú yóò máa mọ́lẹ́jì ẹ̀. Wọ́n kì í fi mára wọn yóò padà gbọ́.
Ó ní wọ́n máa mi.
Ń dáhùn.
La tuakhir tawba.
Má lọ tútú bá rẹ lára.
Tètè túbà lónìí má sọ̀dọ̀ la o.
Tètè tú mọ́jọ́ dọ̀la o.
Fa innal mawta ya'ti baghtatan.
Ooo.
Ikú máa dínú gìgì.
Kò fún wa ń táìmù kó ń bọ̀ yọkàn dé náà.
Subhanallah.
Afayi.
Bàbá.
Ja'a rajulun.
Ọkùnrin kan nù.
Ọkùnrin kan. Ja'a rajulun ila Umar radiyallahu anhu.
Àmín. Ọwọ́ bá Umar.
Ọwọ́ bá sàbí kejì Sayyidina Umar. Ńgbà tó wà ní ìlàfà.
Naam.
Faqala.
Ni wọ́n sọ báyìí.
Ìwọ̀n sọ báyìí. Èmi náà gbé Saheed Òṣùpá sí pọ̀lẹ̀ lónìí.
Ẹ pé síbẹ̀.
Pé já asànù ila Saheed Òṣùpá.
All right.
Faqala li Saheed Òṣùpá.
Ẹ wá ń sọ fún Saheed Òṣùpá. Nínú ọ̀rọ̀ ni kó lè yé ni.
Ittaqillaha ya amiral mu'minin. Bẹ̀rù Ọlọ́run ìwọ ọba orin fún gbogbo ayé.
Bẹ̀rù Ọlọ́run. Bẹ̀rù Ọlọ́run.
Kai.
Bẹ̀rù Ọlọ́run.
Bẹ̀rù Ọlọ́run. Ya Amira Sọ̀rọ̀. Bẹ̀rù Ọlọ́run.
Ya amira sọ̀ra.
Bẹ̀rù Ọlọ́run lárúbáwá rẹ̀ nu ọba orin.
Ọba orin.
Bẹ̀rù Ọlọ́run.
Ittaqillaha. Bẹ̀rù Ọlọ́run.
Lọ bẹ̀rù Ọlọ́run. Àkọ́kọ́ ọ̀rọ̀ nù.
Bọ́kùnrin ti wí bẹ́ẹ̀. Ẹkùnrin ẹnìkan bẹ̀rẹ̀ gbẹ̀ Umaru. Faqala lahu rajulun minal qawmi nínú àwọn ìjọ.
Nínú àwọn àjọ.
Atakulu li amiril mu'minina ittaqillaha.
Ọwọ́ ń sọ fún aṣáájú.
Wọ́n sọ fún aṣáájú ẹ̀sìn.
Bó ti tó yìí.
Aláṣẹ.
Odidi ọba ọwọ́ sọ fún bẹ̀rù Ọlọ́run.
Kó bẹ̀rù Ọlọ́run.
Ah.
Naam.
Bó ti wí bẹ́ẹ̀. Faqala lahu Umaru.
Umaru bá dáhùn.
Umaru wá dáhùn. Da'u filẹ̀.
Ah, kí ló ṣe ẹ́? Jókòó yọ.
Da'u filẹ̀. Falyakulha li. Falyakulha li. Jọba mi sọ̀rọ̀ Ọlọ́run.
Jẹ́ kó bá mi sọ̀rọ̀ Ọlọ́run mi ò gbọ́n tán.
Lẹ́yìn mama qala. Gbogbo tí ń sọ ni máa ń dà láyé. Ntọ́da ní wí.
Ọ̀rọ̀ gidi ní sọ jáde.
Summa qala Umar. Umar náà wà sọ báyìí. La khayra fikum. Ọ̀ àfáà yìí. La khayra fikum. Idha lam taquluha. Kò sóore láàrin gbogbo ẹ̀yin ìjọ tẹ́ ń bá ń tẹ̀lé Saheed Òṣùpá. Tẹ́ ẹ̀ bá lè sọ fún olórí yìí pé bẹ̀rù Ọlọ́run.
Tẹ́ ẹ̀ bá lè sọ fún orí kọjá ṣáájú ẹ̀ wá ń bẹ̀rù àbí torí tó gbà lọ́wọ́ ẹ̀.
Kai. Kai.
Ní ọ̀jẹ́rù eléyìí ò lè bà wá torí nǹkan méjì ọ̀jọ́ wa lójú bàbá. Owó àtẹni ó ní tọ́lá nílé wa.
À ní wọn lé wa.
Bẹ́ẹ̀ni.
Àfáà yìí.
Bàbá.
Àrùn wọn bá yín.
Àmín. Àmín.
Tẹ́ ẹ̀ bá lè sọ fún tẹ́ ń tẹ̀lé pé
Ní pé bẹ̀rù Ọlọ́run o, bẹ̀rù Ọlọ́run èébú kọ́ ẹ bá sọ̀rọ̀ Ọlọ́run ni.
Sayyidina Umar ní sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Karamallahu
La khayra fikum. Ajẹ́ pé mo kẹ́kọ̀ọ́ yín jọ ni kò sórí láàrin yín nù.
Ìdá bẹ́ẹ̀ lásán ẹ̀ lóore.
Idha lam taquluha. Bẹ́ẹ̀ bá tilẹ̀ máa sọ báyìí fún mi.
Fojú àṣà.
Wala khayra fina. Kò sórí lára wa náà. Kò sórí lára wa náà. Idha lam nakbalha minkum. Bá a bá tilẹ̀ gba wá sí lọ́dọ̀ yín.
Allah. Allah.
Saheed Òṣùpá.
Ń dá yín lóhùn kọ́ gbọ́ nǹkan mi.
Ó forí sí wá sílẹ̀ yóò fi jọ kàwú rẹ̀.
Gbogbo ayé lọ́mọ pé ń Sàmásángudu.
Ó fi jọ kàwú rẹ̀. Dr. Sikiru Ayinde Barrister rahimahullahu ta'ala.
Àmín.
Ó fi jọ.
Òfin jọ ẹni abala àjọ àjọ tán ni.
Ẹni abala àjọ àjọ tán ni.
Àjọ jù.
Ah, ọjọ́ Barrister púpọ̀.
Ah, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Kai.
Òfòrin ṣe wáàsí.
Wọ́n bí wọn pọ̀ mọ́rin ni.
Tá a sì gbọ́.
Bẹ́ẹ̀ni.
Kọ́dà àwọn ọmọ mi náà mú àwọn kọ̀ọ̀kan lọ́wọ́ ń gbà kan.
Àwọn Ọ̀kan jẹ́ mẹ́tẹ́mi láìkì púpọ̀.
Akramakumullah.
Ìyàwó mi ní ṣùgbọ́n ó fẹ́ràn ṣùgbọ́n ẹ̀gàn.
All right.
Èmi ká ní ó fẹ́ mi fẹ́ ṣùgbọ́n mi.
Yes.
Ó fẹ́ mi nìkan
Níbo ni òbí ṣùgbọ́n mi sí?
Mo bá fẹ́ lómìíràn ò lè tún ojú tèmi gan lọ.
Wáàsí ni.
N tí mo ń kọ fún ìyàwó mi.
Ọmọ náà rèé.
Ọmọ ọlọ́mọ náà rèé o. Ṣàánú Ṣéwù.
Ah.
Ọmọ ọlọ́mọ láàrin ẹja yá lónìí.
Má yà gbé kẹ́nìkan.
Ọmọ ọlọ́mọ láàrin
Èrò.
Gbé kẹ́ fún.
Òròmọdìrẹ láàrin àṣà.
All right.
Orílẹ̀
Ọmọ ó yẹ bá mi pàtẹ́wọ́.
Torí pé
Rọ́kẹ́dì tí ló sọ máa dàjà náà kú o.
Dr. Suwa.
Náà bó ṣe kó rí nìyẹn.
Qala Aliyu radiyallahu anhu.
Àmín.
Salasun mubiqatun.
Ayyakumullah.
Akramakumul karim.
Salasun mubiqatun.
Muhlikatu.
Nǹkan mẹ́ta.
Nǹkan mẹ́ta.
Ìmọ̀ kó parọ́ bá yẹn ni.
Dákun máa gbọ́ kó o lè má ṣe é.
Gbogbo àwọn tẹ́ gbọ́ tẹ́ gbọ́ wọn mọ́ ara tó kó bá wọn rèé o.
Nítorí kó bá wọn la fẹ́ sọ yìí, ẹlòmíín wà ń ta wọ́n sì gbàgbé ẹ̀ kò sì kú.
Ẹlẹ́mìí ń bẹ láyé ó sì di nígbà tí.
Ó fi nígbà tí wọ́n ń gba kúrò aláwọ̀ láì tí ì kú.
Subhanallah.
Wọ́n á ṣe bó ti kú ni.
Alákọ̀ọ́kọ́.
Náà.
Alikiburu.
Ìgbéraga nu.
Ìgbéraga.
Ìgbérasálẹ̀.
Ah, Saheed Òṣùpá ọ̀ọ́ni.
Ó ní. Sìmá ni.
Ọ̀ọ́ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn àbí kan jọ ní lọ́dọ̀ àwọn máa lọ́jà kọ́.
Bẹ́ẹ̀ni. Ní Bódìjà.
Ní Bódìjà.
Bẹ́ẹ̀ni.
Nígbà mo ti sọ pé ah, gbogbo yín ọmọ mi lẹ́ ṣe.
Lágbára Ọlọ́run.
Ìlọ́wọ́ náà Sanusi ṣe bàbá wọn ìbí náà bí mo sì.
Àwọn náà bí mo sì abúrákẹ́tì ẹ̀ ọmọ dáadáa nù yín ọmọ wa ni.
Ẹ̀ ń lọ́ta ẹ̀ ń lọ́ta gbogbo yín mo sì máa dé àyín.
Lágbára Ọlọ́run. Àwa dá dúró ni.
Àbẹ́ ẹ̀kọ́.
Ó ti rí nù.
Kò sẹ́ni tí n kò lè bá wínú yín.
Lágbára Ọlọ́run.
Àfẹ́tọ́ bá lárùn sàgbàlù Kùránì lókù.
Bẹ́ẹ̀ni.
Allah.
Àwa pa á ti.
Bẹ́ẹ̀ bá ti sàgbàlù Kùránì.
Àbá yín Lágbára Ọlọ́run.
Á máa bá yín. Bó ti rí nù.
Ó ti wà nù bàbá.
Alikiburu.
Ìgbéraga.
Gbéraga. Fa innahu hatta ibilisa min martabatihi. Min martabatihi. Ìgbéraga lọ́jà sìtánì bọ́ kò mi kò tọ́ wa.
Kai.
Ìgbéraga ni ó ti ní màtó gbogbo nǹkan lọ́mọ tán.
Gbogbo ntọ́nà bá bóyá tẹ̀yà bá gbé bá a fa bá lè gbéraga jù yọ jábọ́.
Yọ padà jẹ́ ní àná wọ́n sì tọ́ sí i la.
Ẹ sọ fún àfa ẹni kọ́ mọ ẹni tí ọ̀tẹ̀ yẹ kó gbéraga láyé làwọn àfa.
Àfa.
Kí ni gbéraga lára wa?
Kí ni nǹkan ọ̀hún?
Àfa yìí ní wá síta ń ṣe fáyé ẹrú máa ń bá bàbá nílá.
Bàbá. Ẹrú gbọ́dọ̀ bá yẹn.
Now.
Wàláyì mọ̀ká àdìsí kan wọ́n ń pe tíra kan ní Mukhtasar Buhari.
Insha Allah bẹ́ẹ̀ yẹn bá jíṣẹ́ Ọlọ́run yìí ra tíra.
Ẹni tí bá wo tíra kọ́ lọ wò.
Bọ́ọ̀bá ní ilé bọ́ọ̀bá ní wá wò wà ní pé fún ọdẹ.
Ó àfa yìí Mukhtasar Buhari.
Bàbá.
Nka tíra ní bàbá mo sunkún.
Ìyẹn gbọ́dọ̀ sunkún bẹ́ẹ̀ bá gbọ́ lọ́hùn yé.
Wọ́n tó bá dali kìyàmà. Àdìsí Sahih Muslim lọ́gbà wa o.
Àdìsí tó fẹsẹ̀ rìn lẹ́ní.
Tó bá dali kìyàmà.
Naam.
Ẹni tọ́lọ́ wọn kọ̀ mú jáde báyìí. Wọ́n lè àfa ni.
Àfa ni bọ̀bọ́ sí yìí.
Ọlọ́run máa bí lè pé wọ́n àfa.
Ìwọ àfa agbọ́pọ̀ ń ṣe wá sí.
Agbọ́pọ̀ ní mímọ́ ọwọ́ àwòsírí.
Try try gan.
Wọ́n sì fi ń ṣe wá sí. Lima torí kíni.
Torí kí ló fi ṣe?
Àti mọ̀tò kọ́ àti tó nǹkọ́ yẹn àti wá sí.
Wá sí rẹ.
Torí kíni.
Torí kíni.
Lópe lè la.
Torí rẹ Ọlọ́run ni.
Wọ́n máa fọlẹ́ sí pé kọ́ àfa yìí kazabuta òpùrọ́ ni ọ́.
Bàbá, irọ́ ló ń pa. Ẹnu rẹ ní sẹ̀gẹ̀ o.
Ta'allamta al-ilma. Ọwọ́ mímọ́.
Ọwọ́ alóòótọ́ ó sì rí.
Ó sì ń kọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kọ́dà ó sì ń kéwú ó ń ṣe wá sí.
Ó ṣe wá sí.
Àfa yìí.
Bàbá.
Liyuqala anta alim.
Ebi wọ́n bá pé yìn ọ́ ni.
Kún lè gbọ́ ọ̀rọ̀ nu ọ̀rọ̀ nu kún lè yìn ọ́ ntọ́ wọ́n fẹ́ ká yọ wí fọ̀kọ́dí kílà wọ́n ti wí.
Wọ́n ti yìn ọ́.
Wọ́n ti yìn Ẹ̀yin màláíkà ẹ kó lẹ́sẹ̀ kọ́ lẹ́sẹ̀ kàtí ọ̀bà mọ́ yà yìí gbogbo tọ́gbà yẹ̀sẹ̀ wọ́n ti fi yìn láyé.
La ilaha illallah.
Kí wàá ní fáwọn àfa.
Bẹ́ẹ̀ tí hẹ́ẹ̀lì wà yìí pé bẹ́ẹ̀ ni tí a ń bàjẹ́ sí lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni bàjẹ́ sí àbíkẹ́ fi wálẹ̀ káwọn máa jíṣẹ́ tí a lọ.
Subhanallah. La ilaha illallah.
Kí ni
Kí wọ́n ní gara lára wa kí ni gara.
Ìgbà wa máa wọ̀ ní débẹ̀ báwọn èèyàn bá pọ̀.
Ìta débẹ̀ lálẹ́ kí a máa ta ní bá ń kẹ́lẹ̀ mọ́.
Àbí wọ́n kú ti yìn aláyé.
La ilaha illallah.
Wọ́n là mọ̀rọ̀ sọ sọ́tán.
Ama ṣe o.
Fa innahu hatta ibilisa min martabihi min martabatihi.
Ayyakumullah.
Òun lọ já Sàtánì bọ́.
Ìgbéraga.
Ìgbéraga.
Bẹ́ẹ̀ni.
Dr. Saheed Òṣùpá.
Ń da yín lóhùn.
Wàlẹ̀ hirisu ẹlẹ́kejì tí ma parí nínú.
Ẹlẹ́ẹ̀kejì.
Ojú kòkòrò.
Débà.
Fa innahu akhraja Adama min aljannati.
Ooo.
Ojú kòkòrò ló lé baba ńlá wa kó lọ́gbà àlìjẹ́nà.
Ojú kòkòrò ojú kòkòrò.
Ìbọ́lọ̀ ń kìlọ̀ fún Adama má jèso.
Má jèso.
Ọlọ́run ọ̀fẹ́ kọ́ jẹ́ ọ́fẹ́ǹsì ẹ̀.
Ó fi bá
Lérí fẹ́ǹsì gbàgbọ́ àyà ìgò Ádámọ̀sí fún fẹ́ǹsì.
Kọ́mọ́ bá fò. Kò ní sọ kí ni ìdùn.
Ọlọ́ọ̀ Jésù.
Ìdùn ní ìdùn.
Ìdùn.
Ní pálọ̀.
Ó torí obìnrin ó fò fẹ́ǹsì ọlọ́ọ̀ Jésù.
A nítorí obìnrin báwọn tó ń náà nítorí obìnrin fún yẹn sẹ́.
Lànà bí fi ń ké bó sí pé tẹ́kù dúníyà, tẹ́kù dúníyà, tẹ́kù dúníyà.
Ẹ bẹ̀rù ayé, bẹ̀rù ayé,
Ìgbọ́ dẹ́kẹ́rin oníwọ̀ tẹ́kù nìsa.
Ẹ bẹ̀rù àwọn obìnrin.
Fa inna awwala fitnati bani Isra'ila kanat fi nisa.
Nígbà wọn ti kàn án.
Àgbákò tọkọ sẹ sáwọn bẹ̀rẹ̀ sẹ ẹ lálàyé arúbìnrin.
Lára obìnrin wọn ti kó.
Yé.
Gbogbo alẹ́ sẹ́yìn tẹ́sán àgbákò ní òní ti ń mọ́ra rẹ̀.
Kò ní múra kí ni.
Àpàǹkékì tẹ́lẹ̀ mi ò rí rí ìsìn lè sí fún ẹ. Ìtọ́tẹ̀ tẹ́lẹ̀ mi ò rí rí, ìbàdí tẹ́lẹ̀ mi ò rí rí.
Bàbá.
Àfa ẹlẹ́bí àti jíjẹ́ ìtìrán mọ̀gé ìtìrán obìnrin rí ìtòsí rondo báyìí rí.
Ọwọ́ ọmọ pápá kò máa sọ̀sọ́ gbà mí.
Sórí báwọn ọmọbìnrin tí ń tẹ̀ yí òní wù mí àgbákò lọ́sọ̀ọ̀sọ̀ sí òun.
Èyí wú ní wú ọtọ́ ọmọ nì bá báyìí padà ọlọ́ọ̀lù tìrantìran.
Àgbákò kò pancake.
Àgbákò ti kún foundation. Ò ní sá.
Wàlà hẹ́rìsù.
Naam.
Ojú kòkòrò fa innahu akhraja Ádámù minal jannati.
Allah.
Òun ló lé ànábì Ádámù kó lálẹ́ janna.
La ilaha illallah.
Ó di méjì tó máa palẹ̀ rùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọjú kòkòrò níwọ̀n.
Ẹ dákun níwọ̀n ni ẹ wá ma.
Bẹ́ẹ̀ bá sọjú kòkòrò, ẹ lọ sọjú kòkòrò bẹ̀rù Ọlọ́run.
Ìbẹ̀rù Ọlọ́run ni. Àìsàn ojú kòkòrò ayé.
Wàlà hasadu.
Tọ̀.
Ẹlẹ́kẹta ni kìí ta.
Kéta.
Ní ma panirun.
Kéèrò. Kéèrún yẹn nú.
Afa yìí.
Baba.
Fa innahu da'a buna Adama ila qatli akhihi.
Ooo.
Kèéta náà ló mú Kábílà pa Hábílà njọ́ kìíní àná.
Njọ́ kìíní àná kéta ló mú pa.
Tiẹ̀ ó sì wá fáyìn ju tèmi lọ.
Ó ṣe wá máa ṣe jèmi lọ. No. Máa wá lọ family house lọ́ba pa.
Kèéta náà lọ bá àwọn ọmọ àdébí Adama ta para wọn jọ kìíní àná.
Náà ni ní bá ká.
Ra'aytu dahara.
Afa yìí.
Baba.
Ẹ̀yin tẹ̀ ń tẹ̀léra yín kí ẹ má sì kìíta.
Tẹ̀léra yín ẹ má ṣe.
Ra'aytu dahara.
Saheed Òṣùpá bàbá ní kèéta rẹ̀ akọrin ni ọ.
Akọrin ni ọ́.
Ọba sì ni ọ.
Ọ̀hún. Ẹ jẹ́ ayọ̀ tẹ̀gàn kó òbí jàmbá mẹ́bẹ̀ ká parí ẹ̀.
Ra'aytu dahara.
Bàbá ní tàn ó tá a sì ní sẹ́lọ̀ lára rẹ̀.
Káà ní sẹ́lọ̀n lára rẹ̀.
Rasidi Ayinde akọrin ni ọ.
Akọrin ni ọ́. Mẹ̀rẹ́gẹ̀nu.
Bẹ́ẹ̀ni. Kí ló wí?
Ọba.
Kí ló wí? Ah!
Ra'aytu dahara.
Bàbá ní tàn ó.
Táà ní tàn ọ́.
Afa yìí.
Bàbá.
Hẹn hẹn Ajíbọ́lá Pàṣọ akọrin ni.
Olórin ni.
Bàbá ní seketa.
Bàbá ní ṣe kéta.
Ra'aytu dahara.
Bàbá ní tàn ó tá ní seketa Òbésèré akọrin ni.
Ra'aytu dahara.
Bàbá ní tàn ó tá ní seketa Táyé Kọ́rẹ́nsì akọrin ni.
Ra'aytu dahara.
Bàbá ní tàn ó tá ní seketa Wàsíù Àyìndé akọrin ni.
Ra'aytu dahara.
Bàbá ní tàn ó tá sì ní seketa Mọ́rí Tọ́ndà akọrin ni.
Múrí tọ́ndà.
Ra'aytu dahara.
Bàbá ní tàn ó tá ní seketa Atasọ̀nbọ̀ Atawẹ́wẹ́ Màlẹ́kà Àlìjànú akọrin ni ẹ́.
Ra'aytu dahara. Mukhtalifan yaduru.
Bàbá ní tàn yín tá sì ní seketa Sẹ̀fíù Sẹ̀fí Abdul Sẹ̀fí Alao Bàbá Oko akọrin ni.
Ra'aytu dahara.
Ẹ
Mukhtalifan yaduru.
Afa yìí.
Bàbá.
Káwa kálukọ́ wọn ní fáǹsì sẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Kálukú bẹ́ẹ̀ ni.
Kọ̀ ẹsẹ̀ dé.
Kò ẹsẹ̀ bẹ̀rẹ̀. Ńbẹ láyé lásìkò ànábì náà.
Kọ̀ ẹsẹ̀ dé o.
Bẹ́ẹ̀ ni kálukú ló ní fáǹsì tiẹ̀.
Kálukú ní fáǹsì tiẹ̀.
Sìtáànì náà ní.
Kọ́ra sìtáni náà ní. Kọ́ra Ọlọ́run náà ní.
Eléyìí ibú náà máa ń kó jọjọ.
Ọlọ́run gan ní síbù tiẹ̀. Ọláwọn tiẹ̀.
Àwọn tiẹ̀.
Kẹ́yìn ọláwọn tiẹ̀ kọ̀ sẹ́sẹ̀ mbẹ́.
Kọ̀sáburú mbẹ́.
Àwọn tèmi wà ń bí náà. Ẹ̀yin tèmi ẹgbẹ́ Allahu Akbar. Yes, wọ́n wà ń bí náà.
Ra'aytu dahara.
Ọlọ́darí yìí gbẹ́sà.
Mukhtalifan yaduru.
Bẹ́ẹ̀ni.
Fala husnu.
Èyí tí mo fẹ́ kọ́ mú lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Olúfimọ́. Olúfimọ́. Saheed Òṣùpá. The senator.
Bẹ́ẹ̀ni ẹnu yín gbà bàbá. Ó sì lẹ́yìn náà lẹ́lẹ́ wí.
Ra'aytu dahara.
Kẹ́yàn jẹ́ fáǹsì rẹ.
Lẹ́yìn ọjẹ́ fáǹsì rẹ.
Kọ́ jẹ́ fáǹsì rẹ kò ní kò neglect ẹlòmíì.
Káyì má bójú.
Ra'aytu dahara.
Ah, ẹ má tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni o, bàbá baálẹ̀ yìí Magaji Adala mo fẹ́ sàpèjúwe ni o.
Bẹ́ẹ̀ni. Àpèjúwe.
Bàbá wa ẹ olótù ká pé akọni là méjì.
Bẹ́ẹ̀bà. Akọrin ni ẹ́.
Mo wá jẹ́ fáǹsì olótù.
Naam.
Ó yẹ kí n lè sọ pé Magaji Adala akọni ni, àmọ́ fáǹsì olótù lè mí.
Bẹ́ẹ̀ni. Ọ̀hún ló bó ṣe rí gángan nù. Níbẹ̀ ní iná bá ti dúró yìí nísìn. Irú èmi nísìn.
Èyí tọkọrin rẹ̀ nísìnyí o, fáǹsì Pàṣọ ni o.
Lágbára Ọlọ́run tọkàntọkàn.
Ah, tí ẹ kí lẹ́ ń pè Pasuma ni o.
Pàṣọ náà ni.
Gángan.
Àwọn tọ́wọ́ jẹ́ Pàṣọ kan òmòrin àtọ́jẹ́ Saheed Òṣùpá òmòrin rẹ̀ kọ.
Ah, ń bẹ ń bẹ o.
Ẹ ó wà mẹ́.
Bẹ́ẹ̀ni.
Mọ́kàn wá kárí kọ̀ọ̀kan. Sọ́ọ́rí sí ṣe ẹ rí ẹ̀ ń sìn.
Wàlà hasadu kéta fa innahu da'a buna adama ila qatli akhihi.
Insha Allah.
Òun ló gbé ọmọ náà ibi àdàmọ́ ti pọ̀ ọmọ ìyá rẹ̀ jọ kìnìún àná.
La ilaha illallah.
Ẹ farabalẹ̀ masaro yé ma.
Masàròyé. Ariwo kọ.
Kéta ọlágbára púpọ̀.
Ọlágbára gan.
Ra'aytu dahara.
Ń bọ̀ àdó olóhùn.
Na'am.
Gbogbo tó bá kẹ́lẹ́ àtú.
No problem.
Bàbá jẹ́ tìmí ọ̀dára ọlọ́run bá sàlékún kí àlìkí àmọ̀ fún wa.
Àmín.
Bàbá wa ṣe wá sí ńlọrin kí wọ́n tó padà ságége àti ní Kútọ́nù, wọ́n pè Ramadan sí mẹ́ta ni wọ́n ṣe wá sí mẹ́wàá ńlọrin.
Insha Allah.
Mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì ó ṣe lágége.
Wọ́n sì láyé ge.
Mẹ́wàá ẹlẹ́ẹ̀kẹta wọ́n lọ sí lájàṣẹ́ Kútọ́nù.
Insha Allah.
Àwọn làwọn ajá sì fún wọn lé.
Bẹ́ẹ̀.
Ń pè lọ.
Kì í pé ọkẹ nìkan o.
Ọmọ ibi tí ń dì ń pè lọ.
Ń pẹ́ bọ̀, ń pẹ́ bọ̀, yóò padà
In fact, ṣé jama ń gbálà yìí?
Má wo mi nìran.
Bàbá bá wà sí níbi.
Ọlọ́run dákun má wo mi nìran. Má panu rẹ má ń torí ọ̀rọ̀ mi. Ọlọ́run má ṣe dákẹ́.
Ọ tiẹ̀ lóhùn.
Má má panu rẹ má ń torí ọ̀rọ̀ mi. Ọlọ́run má ṣe dákẹ́. Gbogbo ẹni tí sẹ́bi lé mi ìwọ mọ̀ wọ́n. Àwọn tó wá ṣubú mi ìwọ rí wọn. Ẹni tí ó fẹ́rẹ̀ fún mi Ọlọ́run dákun ò fi wọ́n ré. Ẹni gégùn fún mi dákun kiri jìnnà sí.
Wí nǹkan wí wí gbìntọ́ fẹ́ wí wí.
Ọlọ́run má wo mi nìran, má panu rẹ mọ́ nítorí ọ̀rọ̀ mi, bàbá má ṣe dákẹ́. Má má panu rẹ mọ́ nítorí ọ̀rọ̀ mi, bàbá má ṣe dákẹ́.
All right.
Gbogbo ẹni tó ń ṣàbí lẹ́mi ìwọ mọ̀ wọ́n. Gbogbo ẹni tó ń wá ṣubú mi ìwọ rí wọn. Ẹni tí ó fẹ́rẹ̀ fún mi Olúwa dákun ò fi wọ́n ré. Ẹni tó ń gégùn fún mi Olúwa kí ire jìnnà
sí. Èyí fún mi Ọlọ́run mi.
Ṣèyí fún mi Ọlọ́run mi, ṣèyí fún mi Ọlọ́run àwọn lòun. Káyọ̀lẹ̀ mọ̀ pé ṣọwọ́ ẹ mà ṣáni mi, àwọn tó tara mi ṣoore fún dẹ́lẹ́gàn mi. Wọ́n sọ̀rọ̀ bàjẹ́ ń gbà tó yẹ òkan dúpẹ́. Bàbá lókè dá mi láre ò bó ṣe tọ́.
Okay.
Ayé olubi dákúnjọ́ kòrò ju ọ lọ. Ọba tó dóní wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹnìkan sì máa jẹ́ nìkan. Kò sí bó ṣe fẹ́ jẹ́ láyé kò lè dọ́gba, dandan nìkan gbọ́dọ̀ jù kan.
Ọba tó dó ní wá.
Ó tó ó tó. A ṣe wá sí lọ.
Ra'aytu dahara mukhtalifan yaduru fala husnu yadumu wala sururu.
Alájọ wa bàbá kọ́lé olótù.
Wọ́n da yín lóhùn.
Ní mo fẹ́ kálukú mu lọlé fa Ramadan.
Tí kálukú lọlé farabalẹ̀.
Pẹ̀lú ọ̀rọ̀ tí Ramadan Dr. Saheed Òṣùpá.
Wọ́n dáhùn.
Jaba ẹ̀kọ́ Allahu Akbar.
Allah.
Ẹ lé gbọ́dọ̀ tóbi mọ́ nìyà bí. Ọlọ́run ní gbà àwọn ọmọ yín lẹ́nu sọ̀rọ̀ níjọ́ tí wọ́n bá ma sọ̀rọ̀ láyé.
Àmín àmín.
Ẹ dákun sámi dáadáa.
Àmín.
Ẹ bọ̀ wọ́n ṣẹ́jú díẹ̀ sí.
Ẹ dákun ìṣẹ́jú kínkínní.
A sọ ma kéle nísìn.
Insha Allah.
Dr. Saheed Òṣùpá.
Ń da yín lóhùn.
N ta fẹ́ káwọn yóò mú lọlé.
Tí kálukú mú lọlé tẹ́kẹ̀wé.
Nípa Ramadan.
Naam.
Ẹ dákun.
Torí Ọlọ́run.
Ah ah, subhanallah.
Walhamdulillah.
Ẹ lọ sọ àdéhùn o. Ẹ lọ sọ àdéhùn.
Ẹ lọ sọ àdéhùn.
Dr. Saheed Òṣùpá.
Ń da yín lóhùn.
Inú ẹsẹ̀ tí ọ̀la fèrè jẹ lọ́dọ̀ ọlọ́la yẹ àdéhùn jẹ kan.
Àdéhùn jẹ́ kan bẹ́ẹ̀ lọ́wọ́ sàdéhùn kọ́ máa mú sẹ́ ìyá rẹ̀ lágbá gan. Ìyá àdéhùn lágbá gan.
Baba.
Wọ́n dáhùn.
Anabi Muhammad ṣe wá síjọ kan.
Sallallahu alayhi wa sallam.
Ní masalasi rẹ̀ ní Madina.
Naam.
Ẹ wá sunkún masalasi.
Sallallahu alayhi wa sallam.
Ah, ọ̀dàkẹ́. Wọ́n ń pè kí ló ṣẹlẹ̀ báyìí. Anabi dákẹ́ báyìí. Ok.
Ó ti lọ bí ọyẹ.
Má kó orí nàrí yìí hùn. Àwọn wọ̀nyí wọ́n ń kó sí alápò látàkẹ́ òsè.
Ṣé ti yàn wájú tí a lọ?
Èyí pọ̀.
Sọ ọmọ yéjì mi ni.
Ẹ jẹ́ kí ló dé gan? Ẹ dákun ẹja máa bá wa sílẹ̀ mọ́jà dáyún lẹ̀ o.
Èmi ń sẹgbẹ́ yìí ni.
Ra'aytu dahara mukhtalifan yaduru.
Kí ló wí?
Ọ̀rọ̀ èjì lẹ́ ń sọ yìí.
Ẹ.
Kí ni ààbò?
Saheed Òṣùpá.
Ọ̀rọ̀ èjì là ń sọ.
Ẹ mọ èjì mi o.
Mágàjí lé bàbá rẹ̀ abẹ́ mi lọ́wọ́ ńlọrin.
Ẹja bò.
Ẹ má jà gbẹ̀yìn lé àyẹn ẹja máa ṣe wá sí lọ.
Anabi sunkún masalasi ní Madina.
Alayhi wa sallam.
Ibi tí sọ̀kalẹ̀ nu.
Sallallahu alayhi.
All right.
Dr. Saheed Òṣùpá kí ni pàdánù lẹ́kún?
Kí ló pa á lẹ́kún?
Aya méjì.
Ayakumullah.
A'udhu billahi minash shaitani rajim.
Bisimilahi rahman rahim. Àdéhùn.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ha.
بسم الله الرحمن الرحيم.
Ẹ dákun, ẹ kú òun bẹ́ẹ̀ tó lọ.
وبه نستعين رب زدني علما.
Wọn bá kó wájú rẹ̀ ní fàáyà yìí.
Àní fáyà yìí.
Ya ayyuhal ladina amanu lima taquluna ma la taf'alun.
يا أيها الذين آمنوا.
Ẹ dákun, eléyìí rẹ̀ tí máa bẹ ní kó pé náà.
لما
Ọlọ́run ní gbogbo ẹ̀yin mùmínì òdodo, kí ló dé?
تقولون ما لا تفعلون.
Tẹ́ máa ṣàdéhùn tẹ́ ẹ̀ ní músẹ́, ọ̀rọ̀ tẹ́ yàfa tẹ́ ẹ̀ ní músẹ́.
تقولون ما لا تفعلون.
Nígbà Anabi sunkún sí rèé o. Anabi wa àlùkò àná ọ̀dà kẹ́mẹ́ oníkà.
تقولون ما لا تفعلون. كبر مقتا عند الله
أن تقولوا ما لا تفعلون. Kabura makita inda Allah.
كبر مقتا عند الله.
Senator Dr. Saheed Òṣùpá.
Ń dá yín lóhùn bàbá.
Kabura makita inda Allah. Ẹ̀ṣẹ̀ tí ọ̀la foríjì lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀ṣẹ̀ tí ọ̀la foríjì ni.
Ó wúwo púpọ̀.
Kéèyàn ṣàdéhùn kó má musẹ.
Ó wúwo.
Ó wúwo gan.
Kálukú bírẹ̀ léèrè.
Kálukú bí rẹ̀.
Sẹ́ńtọ́ promise ìyàwó rẹ̀ ló ń ṣe fún?
La ilaha illallah.
Promise ọkọ rẹ̀ ló ń ṣe.
كبر مقتا عند الله.
Sẹ́ńtọ́ promise ọkọ rẹ̀ ló ń ṣe fún?
كبر مقتا عند الله.
Sẹ́ńtọ́ promise àfa rẹ̀ ló ń ṣe?
كبر مقتا عند الله.
Sẹ́ńtọ́ promise Ọlọ́run tó promise ànábì sẹ́ń ló ń ṣe?
كبر مقتا عند الله.
Láyé ló ń ṣe.
Kàkẹ́ ànábì sẹ́ńtọ́ wáyé pọ̀ ṣe fáyé ṣe náà ló ń ṣe?
كبر مقتا عند الله.
Ẹ̀ṣẹ̀ tó wo ni o, tó lè bàwẹ̀ jẹ́ ni o, ó lè bàrún jẹ́, ó lè bàyẹ̀ tàlíkàmọ̀ jẹ́ o.
أن تقولوا ما لا تفعلون.
Oníkẹ́yọ̀ sàdéhùn kọ́ mọ́ musẹ̀.
Kọ́ máa musẹ. Ìyá ńlá ńlá ni.
Anabi sẹ́ wá sí tán sunkún.
Wọ́n sunkún gan.
Ó wá wọlé wú mọ́sálásí. Ha, lágbájá ńkọ́? Ah, láti bí ọ̀sẹ̀ kan àárí.
Rí mọ́sálásí kọ̀ wá.
Wọ́n ní kò gbádùn ni.
Alákìyèsí ẹ̀.
Níbẹ̀ nílé kò gbádùn. Ṣé Saheed Òṣùpá ń tẹ̀lé mi?
Ẹ kò gbọ́ nǹkan mi yọ sọ dorin.
Mo fẹ́ kó mú lọ bẹ́ẹ̀.
Kó dorin ká máa gbọ́ ń gbòòrò.
Kò gbádùn, kò gbádùn ni.
Kò gbádùn ó ní bẹ́ẹ̀ ni.
Jama, baba ti sera bàtàn sí ẹ tẹ̀lé mi alọ́ kí.
Alọ́ kí lágbájá sílé.
Wọ́n wá lọ àṣẹ ìmáàmù kọ sáyìn.
Yes.
Ànábì ṣáájú gbogbo àwọn sàbẹ̀ tẹ̀ bí baba líla tí wọ́n lọ tá a máa tẹ̀lé wọn.
Táwọn tẹ̀lé wọn.
Wọ́n wá lọ.
Wọ́n wá lọ.
Baba líla wọ́n débi inú gbó kan sùúrù báyìí.
Allah.
Ẹranko kan wá ń pariwo.
Wọ́n ṣe o.
Nke.
Ké tìrora tìrora.
Àwọn kan ní àgbọ̀nrín, àwọn kan lè suwó, àwọn kan lè kùlù ní.
Èmi ní ẹranko kan sáà ni dábọ̀ Ọlọ́run ni.
Nke rora yìí.
Ń kérora gan.
Ha, àwọn sàábé sàgbà níbi ó sì gbọ́ yọmọ tí ń wí.
Bẹ́ẹ̀ni, sallallahu
Bí tí ń ké ara ní ànábì.
Sallallahu alaihi wasallam.
Ń sì ń sweat gidi.
Ó kún bò ó.
Ìrìn ni wọ́n rìn tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí sáré.
Allah.
Wọ́n lọ wọ ẹni tí ò gbádùn. Dr. Saheed Òṣùpá, wọ́n di ẹni tí ò gbádùn, ànábì yóò jókòó. Ha, anáwó wà láfẹ̀rẹ̀ náà ni ní ìlàáfin lọ́mọ́sá gbé òdìdé. Ha, wọ́n náà ànábì yìí sí báyìí. Tọ́ba lọ́bì kan máa ń fara balẹ̀ ni ní ìlàáfin kan ń ké lákìlọ́ ni.
Akẹ́rìn ní ń ké lọ.
Abubakar wa súnmọ́ àtàwọn sàábì, ya Rasulullah, èèyàn lálọ́ wò lẹ̀ farabalẹ̀.
Ó ń ṣe Ọlọ́run. Kí ló dé tẹ̀ ń kánjú kó ń bẹ́ẹ̀?
Ànábì níbẹ̀ ẹranko tí ń kéwù.
Èmi ní ń pè.
Èmi ní ń pè.
Sallallahu alaihi
Ọ wà lọ́wọ́ nira kan tó ní di hẹ́ẹ̀pù mi, bọ́bá yẹ kú wọ́n sírò ẹ̀ pé ìmọ̀ pa wọn gbálẹ̀. Wọ́n bá tẹ̀lé ànábì.
Wọ́n bá tẹ̀lé.
Wọ́n sì bẹ̀rẹ̀ lóòótọ́, ọwọ́ rẹ̀ méjì ó ti wọ́ tàkúté.
Pápẹ́ mú.
Páńpẹ́ mú
Ó yà, ó mọ̀ ṣe o.
Un. Ń sọ̀rọ̀, ń ṣe báyìí, ànábì náà ṣe báyìí.
Ń gbà wọ́n gbọ́ra wọn yé.
Ànábì bá bẹ̀ Ọlọ́run, ó ní wọ́ Ọlọ́run.
Àá dákun, má jò jẹ́ mi nìkan.
Má jò jí mi nìkan, bá mi lẹ ẹranko yìí lẹ́nu lónìí kó sọ̀rọ̀ bíi tèèyàn káwọn sábẹ́ mi náà gbọ́ tí ń.
Làwọn létí káwọn náà lè gbọ́.
N'aba gbọ́ tí pé ya Rasulullah, mo ti di ẹ̀tọ́ fẹ́ni ó dẹ tàkúté yìí.
Ó ṣe Ọlọ́run. Fẹ́ni ó dẹ tàkúté. Kó jẹ mí.
Àmọ́ mo ṣàdéhùn kalẹ̀ sílé, mo ẹsẹ̀ bímọ ni.
Mo ṣe o.
Mo á promise àwọn ọmọ mi pé tí mo bá rún jẹjẹ tí mo yó, ẹ mú mu àmọ́ gbádùn. Mo ti wá jẹ mo yó.
Jẹ́ kí n máa wá lọ lé.
Kí n máa lọ. Mo kẹsẹ̀ bọ̀ tàkúté yìí.
La ilaha
Àmọ́ ọmọ ọmọ bá ọba lè ṣàdéhùn kó dúró dè mí tó ọba yọ mí tán kí n lè sí kàdéhùn fáwọn ọmọ mi kí mo mú gbẹ̀yìn. Èmi náà promise pé ń padà wá.
Sallallahu alaihi wasallam. Ẹranko.
La ilaha illallah.
Ah, àwọn sábẹ́ kẹ́ ah ẹranko.
Ẹranko. Bẹ́ẹ̀ yẹn bá tiẹ̀ wá dúró fún yẹn ajẹ́ wọ.
Anabi bílẹ̀ mẹ́ta sọ padà wá, ó ní padà wá. Ó náà tó bí anabi léèrè ṣé wọn náà ó dùn ó? Anabi ní wàláyé dùn ó. Ẹranko sọ padà wá, ó ní wàláyé wọn padà wá.
Anabi tẹ tàkúté mọ́lẹ̀.
Lọ́ba túlẹ̀.
Ẹranko lọ.
Ọba ṣe láńkúláńkú lọlé.
Ọlọtán lẹ́yìn àsùbá níbà wọ́n ká yìí là ń bẹ, ẹranko òde.
Kò dé.
Wọ́n ká làásàrì, ẹranko òde. Wọ́n kí magiribi, ẹranko òde. Wọ́n kí ìṣáyí, ẹranko òde. Àwọn sábẹ́rẹ́ ya Rasulullah.
Ń sí Ọlọ́run.
Kálukú àgbà yìí lọ́kọ̀ọ̀kan. Ẹ mọ̀ kí mo sẹ̀ gbéyàwó ni.
Bí ìbá ṣe péyàwó mi tí ọmọ bínú kí n dúró sí ìṣe kankan.
Kálukú sá tọrọ ayé.
Ọwọ́ aṣẹ́kọ̀ọ́ ń sí Ọlọ́run.
Ọkà nẹ́bí nìkan.
Sallallahu alayhi wa sallam.
Anabi sùn bẹ̀ mọ́júmọ́ ọkà sùn bá bẹ́ẹ̀ Dr. Saheed Òṣùpá ẹranko òde. Àwọn sábẹ́ tó dé wá bá nẹ́bí bẹ́ẹ̀ wọ́n gbójà wá fà nẹ́bí láti lé. Ọkà yìí là ń bẹ́ ìjọ kejì, ẹranko òde. Alásàrì ìjọ kejì, ẹranko òde. Magiribi ìjọ kejì, ẹranko òde. Ó tún kí ìṣáyì. Anabi tó sùn bẹ̀ mọ́júmọ́ ìjọ kẹta. Ọ ẹ bá Yorùbá nẹ́bí.
Sallallahu alayhi wa sallam.
Nígbà tó di ọjọ́ kẹta, Ọkà sùn bá tàbí aago 10 àárọ̀ sẹ́yìn, bàbá olóko bá dé.
Tí ó dijọ́ kẹta bàbá. Ah, bàbá yìí wí bẹ́ẹ̀.
Ọba anabi tó jòkó ti tàkúté.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ọwọ́ ẹnu tàkúté ọ̀rẹ́ jẹ.
Wọ́n lábàá yìí ló kíní yìí.
Ó ní wọ́n sọ bẹ́ẹ̀.
Bí n bá yìí lo ẹni tí ń jí ẹran yọ lé dàkúté yìí.
Wọ́n ní kíní wọn mú kalẹ̀.
Ó mú ọ lónìí ilẹ̀.
Òun rò pé mú ló mú anabi kalẹ̀.
Ọmọ bá nàbí ló mú rẹ̀ kalẹ̀.
Kí ló wí?
Ọmọ bá nàbí ló mú rẹ̀ kalẹ̀.
Anabi ló mú rẹ̀ kalẹ̀.
Ẹ̀mú wa ni ẹ̀mú kára nàbí.
Ó ní dé.
Ndé ọ̀yá.
Anabi dìde.
Ọba gbùmùkù.
Gèfèrí ni kọ̀dá anabi mọ̀.
Ọmọ.
Lọ́ba bu anabi lásọ̀.
Ó sallallahu alayhi ọwọ́
Ọwọ́ akalẹ̀ wo keba yìí ọwọ́ fún gbogbo abo onú anabi wa yọ ọ́ taba yìí.
Subhanallah.
Yọ wá fún anabi sèé bá mẹ́ràn.
Ọlọ́run wà nàbí.
Bá mẹ́ràn.
Ànábì.
Dr. Saheed Òṣùpá.
Sírí ẹ̀tú lónìí.
Àwọn sábẹ́ bá ń bẹ́ẹ̀.
Ká.
Ali yọ ìdá anabi ní kí ìdá rẹ bọ náà kọ padà.
Àá ńgbà tí ń sàdéhùn sí bọ́ wà ń bẹ́ẹ̀.
Ó ní sọ anabi lẹ èmi ní o dì mú anabi ní káyì.
Wọ́n ní Ìwọ ọ̀dá sí gbà.
Ojú rẹ ní sàdéhùn. Èmi mọ̀ se tọ́mọdé kí èmi lọ́wọ́ wọn bì.
Sún sẹ́yìn Ọlọ́run máa yẹ.
Sún sẹ́yìn kọ́dí arafa lẹ́wọ̀ makanak.
Ọlọ́run máa yẹ.
Ọlọ́run máa yẹ rẹ.
Má dá sí.
Ha, àwọn bàkà ni súnmọ́ bẹ́ẹ̀ sọ anabi lẹ́ mi ewu mi ní òkú fún mi lọ́rùn pa. Anabi ní kò ní bẹ́ẹ̀ kọ́dí arafa lẹ́wọ̀ makanak.
Sún sẹ́yìn. Ọlọ́run máa yẹ tiẹ̀ náà.
Àwọn sábẹ́ bá sọ̀kọ́.
La ilaha illallah.
Àwọn alájúlẹ̀ báyìí sáwọn alájúlẹ̀ kẹ́mọ́ ẹ̀wọ̀n méjì yóò tó wá wà níbi gbùrùrù.
Ẹ̀wọ̀n bí ti ń wọ́. Yóò tún wọ̀ sí
Yóò tún wọ́ sí, yóò tún wọ́ sóhun.
Kai. Sallallahu alayhi wa sallam.
Inú wọn bàjẹ́.
Wọ́n gbọ́dọ̀ bàjẹ́ ànábì la.
Ń gọ dago kan ọ̀sánjọ́ kẹta, Dr. Saheed Òṣùpá, ẹranko bá dé.
Ẹranko bá padà dé.
Ni wọ́n ṣe báyìí, ni wọ́n ṣe báyìí.
Ọ̀sẹ̀sẹ̀ láńkúláńkú dé.
Ọwọ́ adé anabi ni wọ́lọ́n bó ti bá ń ṣe tó sọ̀rọ̀ ń jẹ́ tajọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ̀rọ̀ lónìí náà ká máa ń tọ́fà tẹ́ pẹ́.
Wọ́n ní mo dé, anabi bá kẹ́ tẹ takute.
Ọba tẹsẹ̀ bọ́ padà.
Ọ tẹsẹ̀ bọ́.
Ọ̀rọ̀ wa bẹ̀rẹ̀.
Wọ́n ní kí lọ́jọ́ pẹ́ inú bá bí ẹranko yìí lẹ́nu rẹ̀ Muhammad.
Sọ gbọ́dọ̀ wí bẹ́ẹ̀.
Wọ́n bí mi kékeré jẹ̀bi ọpẹ́.
Kí làdé wa?
Kí làgbé bẹ̀ tìmí àtiẹ̀ sọ wà wọ́n wà sọ dò wọ́n dò njẹ́ o béèrè kó dijọ́.
Allah.
Sallallahu
Ṣe mo fọ ọlọ́jọ́ tí wọ́n dé, mo fọ táìmù sọ wà wọ́n wà sọ dò wọ́n dò.
Bẹ láàrin wa. Ọ̀tán àdéhùn wa nù.
Tọ o béèrè ọjọ́ tí wọ́n wà, mo fọ lásìkò tí wọ́n dé.
Bá a lóṣù kan kí n tó dé.
N bá sọdún kan.
Allah.
Ah, la ilaha illallah.
Rasulullah.
Wọ́n rò pé ẹ̀yàn bá Yorùbá nẹ́bí lọ́wọ́ bẹ́ẹ̀ ni.
Sallallahu alayhi wa sallam.
Dr. Saheed Òṣùpá, àwọn sábẹ́rẹ́ wo kíní wèrè yìí, ẹ̀wọ̀n ẹranko burúkú yìí, àlébi tí wọ́n ń bẹ̀ kọ́dà má bínú má bínú, lóòótọ́ èmi wọ́n jẹ̀bi.
Ara ń tà wọn sábẹ́.
Àwọn sábẹ́ lọ́ọ́ jẹ̀bi, ó ní wọ́n jẹ̀bi, ó yẹ kí n béèrè kó dijó o, aago mélòó ni ó sì jẹ́? Má bínú ẹranko yìí, má bínú. Ó tún bẹ ẹranko ẹ wá sájẹ̀dá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ojú ẹranko wo?
Àlébi ni tọ́ bàbá yẹn ẹran rẹ tọ́ la jí gbé.
Ẹran rẹ ni. Bàbá lè mi kọ́.
Bàbá lè mi.
Tẹ̀ràn sọ̀rọ̀ lórí.
Ẹran tó sọ̀rọ̀.
Ọlọ́mọdé sí àgbákò. Eléyìí o.
Ẹ dákun sà, mo gbọ́ kíní kẹntẹ́ náà ìwílẹ̀ kan.
Kí ló wí?
Asunu bi anaka Muhammad bin Amina.
Sẹ́yìn làǹdẹ́ Muhammad ọmọ Amina.
Qala na'am.
Ọ̀daràn mo bù yín sọ.
Ẹ̀yin ní ń wọ́ sí ní ń wọ́ sọ́hùn.
Ẹ̀yin dáadó yẹ.
Ẹ̀yin kì í wọ́ ayé mi ní ń wọ́ òun àlè jẹ́ yìí ayé mi mọ́ wọ́ òun. Sẹ́ẹ̀rí torí ìwọ́ tí mo ti wọ́ yín. Wọn náà bá tẹ takute ẹranko yìí, èmi náà yáfi rẹ̀ fún anabi Muhammad máa lọ.
Sallallahu alayhi wa
Sallallahu alayhi wa sallam.
Lọ́ba tulẹ̀ bẹ́ẹ̀.
Ọba tulẹ̀.
Bala yìí lọ́run ti tó Dr. Saheed Òṣùpá.
Balaye lọ.
Àlàyé lọ bọ́sẹ̀ tó kò fojú ọ̀nà àdé ti pẹ́ ẹranko ni.
Bẹ́ẹ̀ni.
Ó sì kàdéhùn rẹ̀.
Wọ́n ń tàwé èèyàn tá ń sàdéhùn tá a mú sẹ́.
Kálukú wọlé rẹ̀ wò.
Kálukú wo rẹ̀.
Ntọ́jọ́ dáa fún ọ rí tí òfin dáa fún ọ máa déhùn.
Àdéhùn ló ba ayé rẹ jẹ́.
Ntọ́ ló ṣe fúyàwó rẹ̀ ọ̀tọ̀ tó ń ṣe ńgbà tó délé ọ̀tọ̀.
Ọba àwọn òbí rẹ̀ ṣàdéhùn òmùsẹ̀.
La ilaha illallah.
Ọbọkọ rẹ̀ ṣàdéhùn òmùsẹ̀.
Òmùsẹ̀.
La ilaha illallah.
Ọpọlọmẹsì ìyàwó rẹ̀ òmùsẹ̀.
La ilaha illallah.
Allahu akbar.
Ó lọ níyàwó.
Ra'aytu dahara mukhtalifan yaduru.
Òrìgbà ìgbà. Ní ma change àwọ̀ ni ìgbà.
Ìmọ̀ yí padà ni.
Fala husnun yadumu wala sururun.
Bẹ́ẹ̀ni. La husnu yadumu wala sururu, àtìdùnnú àtìbànújẹ́ wọn àní máa lọ títí, wọn máa change táàmù fúnra wọn ni.
Waqad banatil muluku bi kusuran.
Olúfima, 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 Saheed Òṣùpá, Saheed Òṣùpá, Saheed Òṣùpá, wà kẹ́ni bọ̀ tara rẹ̀.
Bọ́bá kẹnu bọ́ bàbá yóò ṣèwé. Irú ìyàtọ̀ ọ̀jẹ̀ kọ̀sẹ́ni ó lè béèrè ẹ̀.
Wọ́n gbọ̀n ọdún sẹ́yìn, wọ́n gbọ̀n ọdún sẹ́yìn, flashback.
Eba.
Ta ló mọ̀ pọ̀ dà báyìí?
Ọ̀hún kò ti dà yín ló ṣe Kò náà mọ̀.
Ìwọ gan fún ara ìjọ mọ̀ pọ̀ dà báyìí.
Waqad banatil muluku.
Ntọ́ wa ṣẹlẹ̀ sí ọkọjá bamagaji, ntọ́ ṣẹlẹ̀ sí ọkọjá gbàyàn lọ́gbọ̀n ọdún sísìn.
Bẹ́ẹ̀ni.
Táwọn lè tọrọ kó wọn ríru ẹ̀.
Kò sí bàbá.
Kai.
Kò ti da Musa yìí ló ṣe tọrọ.
Àwọn bó ti da Musa yìí da fún mi náà yìí ò ṣe wí.
Ẹ̀ da fún mi náà. Béèrè irú ìyàtọ̀ jẹ́ wòjọ́ kan wò.
Ẹ béèrè ẹ̀ wò.
Wàláyé mi rí òní gbé.
Dr. Saheed Òṣùpá.
Ń dà yín lóhùn.
Ìgbà a máa change.
Máa ń change.
Fala husnun yadumu wala sururu.
Ẹnìkan sọ fún mi lánàá pé senate president wọ́n sọ wọ́n fìtínà rẹ̀ báyìí, wọ́n sọ wọ́n ṣe wàhálà rẹ̀ báyìí, wọ́n sọ wọ́n sì pè ẹ ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù.
Njọ wọ́n ti bí kò jìyà rí.
Bẹ́ẹ̀ni, kọ̀mọ́ ti ń jẹ́ yá. Bí ẹni yà ń jẹun yóò máa wò ó ni.
Kò jìyà rí, kò rẹ́gbin rí, kò ní dààmú kan rí, téèdé bí ọ wà wọn. Nǹkan Ọlọ́run máa wá sọ̀fẹ́ ni. Nǹkan Ọlọ́run yìí sọ̀fẹ́.
Ẹ sọ̀fẹ́.
Ètè mi rí mi tiẹ̀ nu.
Kò lè dá fún ẹyin sílẹ̀.
Ẹ má wọlé sà, ẹ má wọlé sà, ẹ má wọlé sà.
You are welcome.
Olówó àfa.
Afara.
Olówó afara. Ọlọ́run ní dọ̀rọ̀ yín rú.
Àmín.
Barika wala ní Muhammad.
Àmín.
Wala la ilaha illallah. Níparí wa qala Aliyu karramala wajhahu.
Karramallahu wajhahu.
Sayyidina Ali tún sọ̀rọ̀.
Kí ló wí?
La takun bima nilta min dunyaka farhan.
Allah.
La takun, Senator Dr. Saheed Òṣùpá.
Indown.
La takun bima nilta min dunyaka farhan.
Allah.
Ntọ́lọ̀ ń bá ní kó o rí ibi Ọlọ́run bá ní ọba ara rẹ lónìí.
Bí Ọlọ́run bá ní ọba ara rẹ lónìí.
Senator Dr. Saheed Òṣùpá.
Ń dà yín lóhùn bàbá.
Mayo.
Má yọ̀ ń bẹ̀. Èyí tó tẹ́lẹ̀ náà.
Wala takun afayi.
Bàbá.
Wala lima fataka minha tarijan tarihan.
Allahu akbar.
Afayi.
Baba.
Allah.
Wala lima fataka minha tarihan.
Allah.
Ọgbọ́.
Akramakumullah.
Farihan tarihan. Ọgbọ́.
Akramakumullah.
Wọ́n kéwù mẹ́ni.
Abẹ́ni.
Gbogbo ntọ́nà bá ní kọ́ bára inú ayé lónìí.
Ọba ara rẹ nú ayé lónìí.
Mayo la takun farihan. Mayo ẹ bá ń fọkùnrin yìí lẹ kọ́ gbọ́n tá n wí.
Búrẹ́dì.
Salala.
Wala lima fataka minha tarihan. Èyí tó bá ti bọ́ ọmọ, tó bá bọ́ ọmọ lọ́wọ́ rí nínú tí ma bọ́ ọmọ yẹn lọ́wọ́, má bànújẹ́ lórí ẹ̀.
Má banújẹ́ lérí ẹ̀. Ọlọ́run ò pé ń tiẹ̀ ni.
Wala takun mimma yarjul akhirata bighairi amali.
Akramakumullah.
Má jẹ́ kẹ́nu ẹ̀ tí ń kan kó wà jẹ́nà láì ní ṣiṣẹ́.
Èèyàn ṣiṣẹ́ àlùjánnà kó tó tọrọ ẹ̀ ní.
Àfáàyí.
Bàbá.
Wala yuakhiru tawbata litulil amali.
Allahu.
Má sì lọ tútù bá rẹ̀ lára nítorí èròǹgbà.
Máa túbá lásìkò.
Man ṣàgá ntọ́ apamílẹ́kùn mo fi túbà lẹ́ẹ̀kan rèé o. Dr. Saheed Òṣùpá.
Ń dà yín lóhùn.
Ntọ́ bàmílẹ́kùn mo fi túbà lákọ̀ọ́kọ́ rèé o.
Kí ni nǹkan náà?
Ọ̀rọ̀ àlí ni o.
Kí ni
Ó ní man ṣàgà láti udùnìyàwó khasira akhiratahu.
Yé.
La ilaha illallah.
Ẹni ayé bá kó àfa, ẹni ayé bá kóró juba tó kó bísí bá. Tó ẹ pé torí ayé lè bísí, irun kìíní bọ́, irun kejì bọ́, tó ẹ pé torí ayé lè bísí. Àfa yìí khasira akhiratahu yóò sọ fún alikiyama rẹ̀.
La ilaha illallah. Lọ́jọ́ àkọ́kọ́ wá tútú bá
Lọ́jà kọ́ túbà fọlọ́ lẹ́ẹ̀kan ká má bàa sọ fún alikiyama.
Ọlọ́run lè fẹ́rí jìn wá.
Olúfima.
Ń da yín lóhùn bàbá.
Olúfima. Saheed Òṣùpá. Sínítọ̀. Ẹ pé inshallah.
Inshallah.
Sínítọ̀. Abuja straight.
Inshallah.
Ọlọ́run sì ń rọrùn.
Àmín.
Kí ló wí ọkùnrin yìí wí kan sí ká máa lọ.
Waqad banatil muluku bí kusuran.
Bẹ́ẹ̀ni.
Falam tabqa al muluku wala al kusura.
Àfa yìí.
Tanaha.
Wo wa gbogbo ayé kàkiri lónìí. Àwọn ọlọ́lá tó ṣáájú tiẹ̀.
Waqad banatil muluku bí kusuran.
Àwọn olówó kan ti wà nílẹ̀ ìrítà kọ́ ìyálà ìyálé tẹnì kọ̀ọ̀kan rú ẹ̀ rí.
Falam tabqa al muluku wala al kusuru.
Àwọn ò sí mọ́, ilé wọn ní ò sí mọ́ lónìí.
Ilé wọn náà sí má lónìí bàbá.
Tanaha anil Bihi wala turidihu.
Ẹ Gbogbo àfa yìí kálukú síwọ́n mi tí ọ̀dà síwọ́n bẹ́ẹ̀.
Wala turidihu.
Má padà síbẹ̀ mọ́ o, má padà síbi tí ọ̀dà mọ́ o.
Wa man awlaytahu husnan fasidihu.
Àfa yìí gbogbo ẹni tí a bá náwó dáadáa sínú Ramadan, tó bá dá yìí Ramadan ẹlẹ́ẹ̀kún ni.
Satalqa min aduwika kulla kaidin.
Saheed Òṣùpá ẹ̀ ó tún bá pàdé
Satalqa min aduwika kulla kaidin.
lọ́dọ̀ àwọn ọ̀tá rẹ̀ oríṣiríṣi onírànà ète, onírànà àtìmọ́, onírànà ọ̀rọ̀ wọ́n tún hún.
Idha kada al-aduwwu walam tukdihu.
Àfa yìí báwọn ọ̀tá rẹ̀ bá fẹ́ para wọn torí rẹ̀ wọ́n má de tèsí wọn.
Má dètè sí wọn, sáfì wọn lẹ̀, ìwà wọn náà ni ó pa wọn.
Má de tèsí wọn.
Wala tasma' li ba'di nnasi qawlan.
Orin tí ó dùn létí wa ni wọ́n máa kọ́ mọ́kànlá tá à ní fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Wala tasma'
Èmi ọ̀la kéébú.
Kódà.
Kí wọ́n ní káwọn èèyàn sàǹfààní bẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ayé sì ń ṣe.
Ayé gba Barista àti Kollington.
Bẹ́ẹ̀ni.
Kollington ní máa bẹ́ẹ̀ bú.
Bẹ́ẹ̀ni.
Barista ọmọ bá tiẹ̀ lọ ni.
Gbogbo yín náà bá lé náà ni.
Wala tasma' li ba'di nnasi qawlan.
Àwọn tó máa bẹ́ẹ̀ bú Barista sì máa kọ́ ní lọ́ntì
Òun sì ń bá tiẹ̀ lọ.
Fa ba'du nnasi.
Ẹ ntọ́ sàmẹ́lì táwọn èèyàn ni ẹ máa kọ́.
Ni ẹ máa kọ́.
Tọ́lá àwọn wọ̀nyí tó ń tẹ̀lé yín yìí o, wọ́n sì mọ́nà fáìlì yìí o, wọ́n bá yìí dànù ọ̀sàgbákò.
Inshallah.
Wala tasma' li ba'di nnasi qawlan. Fa ba'du nnasi maslubu li irada.
Àwọn wọ̀nyí ọ̀gbọ́dọ̀ dànù máa yín lọ́wọ́ o.
Àwọn tí ń tẹ̀lé yín gbogbo yìí.
Olúfimọ́ Olúfimọ́.
Olúfimọ́, Olúfimọ́.
Ẹ jẹ́ wọn mọ Ọlọ́run, ẹ jẹ́ wọn mọ Ànábì, ẹ wá jẹ́ wọn mọ tán pèlè àdéhùn, ẹ wá jẹ́ wọn bẹ̀rù Ọlọ́run.
Ẹ jẹ́ wọn dọ́lọ́ mọ̀.
Ntẹ́ kọ́lá tí wọ́n fẹ́ kọ́ lára yín nù. Ọtán bí àbówí kasi.
Yuhaddithu an akhihi bighairi ilmin.
Àfa yìí.
Linaili ba'da sharafa riyada.
Kí ló tó ń bọ́ ọmọ ìyá rẹ jẹ́ káàkiri?
Kí ló dé tó ń ṣèbàjẹ́ ọmọ ìyá rẹ̀ káàkiri?
Kí ló dé? Kí ló dé?
Bọ́ọ̀ bá jẹ́ ń bẹ̀ lónìí yóò da fún ọlọ́lá látara ẹ̀.
Òun ló kọ́ bẹ́ẹ̀ ni. So òun ló kọ́ má dà fún ẹ ni.
Ah, òun ló bá tiẹ̀ jẹ́.
Kí ló wí ọkùnrin?
Waja'atabu al-khalaiqa duna sidikin.
Àfa yìí.
Yubadilu fil khalaiqi wash-shahada.
Saheed Òṣùpá ní dedo ká
Dedo ká ṣàdúrà fún ọ, dedo.
Má bọ̀ wá dọ̀ wá ní má bọ̀ wá má bọ̀ wá níyà má bọ̀ sọ má bọ̀ wá yẹn díẹ̀, má bọ̀ wá yẹn díẹ̀ hẹ́n ọ tó bá náà.
Bọ̀ wá níyìn ni. Bọ̀ níyìn. Ó tó báwọn náà.
Má yà bọ̀ ẹ sọ́tọ̀ rábà náà lọ.
Àmín, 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 àmín.
Kọrin wọn náà wọ ọbẹ̀ pẹ̀lú tàtà sọ yìí.
Má yà bọ̀ rẹ̀ ẹ sọ́tọ̀ ra
Bànà Ọlọ́run. Àmín.
Ẹni bá yáwèrè láàyè wọ́n yà bọ̀ ẹ sọ́tọ̀.
Gaskiya.
Abẹ́ni tó ní wàrà pa wọ́n yà bọ̀ ẹ sọ́tọ̀. Àti gbogbo ohun tí ọ̀dà tí yà bẹ̀ ní sọ́tọ̀. Rọpárọsẹ̀, ìtọ̀ ṣúgà, àrùn éèdì, HIV pẹ̀lú Ebola. Mama Jose àgbà kò wọ́n nítorí tànàbí. Gbogbo bí a mọ àyè ẹ bá ń gbòòrò sókè. Máyàbọ̀ ẹ̀ sọ́tọ̀ra.
Ẹjẹ́ àjọ wí. Wọ́n yà bọ̀ ẹ̀ bànà Ọlọ́run.
Lórúkọ
Mayabọ̀ rẹ̀
Lórúkọ Saheed Òṣùpá, Olúfimọ́, Olúfimọ́, gbogbo ẹ̀yin èèyàn tínú yín bá dùn sí bàbá àfa yìí pẹ̀lú wáàsí tí wọ́n ṣe, mo fẹ́ ká fìfẹ́ hàn wọ́n.
Àti gbogbo ohun
tí yóò dá tí yàgbẹ́ ní sọ́tọ̀.
Rọpárọsẹ̀, ìtọ̀ ṣúgà, àrùn éèdì,
HIV pẹ̀lú Ebola.
Mama Jose àgbákò wọn nítorí Gbogbo bí a máa yé ẹ bá ń gbóhùn sókè.
Mo fẹ́ kínú bàbá yìí ó dùn padà sí Ìlọrin.
Wọ́n yà bọ̀ ẹ̀
Mo fẹ́ kí gbogbo Olúfimọ́ ẹ máa bọ̀, ẹ wá sanwó àdúrà Saheed Òṣùpá. Ẹ wá sanwó àdúrà Saheed Òṣùpá.
Mọ̀yàbọ̀ ẹ̀ sọ́tọ̀ bànà.
Gbogbo Olúfimọ́ máa bẹ̀ wá sọ àdúrà. Àtọkùnrin àtọkùnrin Olúfimọ́. Kò sí iye tó kéré.
Wọ́n yàbọ̀ ẹ̀ sọ́tọ̀.
Àti gbogbo
Ohun tí yóò dá tí yàbẹ̀ ní sọ́tọ̀.
Rọpárọsẹ̀, ìtọ̀ ṣúgà, àrùn éèdì,
HIV pẹ̀lú Ebola.
Mama Jose
Àgbákò wọn nítorí tànàbí.
Gbogbo bí a ẹ bá ń
Máa yé gbóhùn sókè. Mọ̀yàbọ̀ ẹ̀
Ó yá, ó yá, ó yá. Ẹ̀yin yèyé, ẹ̀yin yèyé, ẹ máa bẹ̀ wá sanwó.
Mọ̀yàbọ̀ ẹ̀ sọ́tọ̀ ra bàná lọ. Mọ̀yàbọ̀ ẹ̀ sọ́tọ̀ ra bàná lọ. Yàwèrè láàyè wàyàbọ̀ ẹ̀ sọ́tọ̀.
Abẹ́ni tó ní
Wàràpá wàyàbọ̀ ẹ̀ sọ́tọ̀.
Àti gbogbo ohun
Tí ò dá tí yàbẹ̀ ní sọ́tọ̀.
Rọpárọsẹ̀, ìtọ̀ ṣúgà, àrùn éèdì,
HIV pẹ̀lú Ebola.
Kò wọn nítorí tànàbí.
Gbogbo bí a máa yé
Ẹ bá ń gbóhùn sókè.
Gbogbo olúfimọ́.
Ẹ sọ́tọ̀ ra
Gbogbo ẹ̀yin yèyé. Ó yá wá súnmọ́.
Sọ́tọ̀ ra bá náà lọ. Lẹ́kṣọ́rà. Ẹ sọ́tọ̀ ra bá náà lọ.
Torí pé èèyàn bá yá
Yàwé eré láyé wáyà bọ̀ ẹ
Bàló bàló.
Abẹ́ni tó ní
Wọ́n rà pa wáyà bọ̀ ẹ sọ́tọ̀.
Àti gbogbo ohun
Tí yóò
Gbogbo ẹni tó sanwó àdúrà ni mò ń wò ó, mo rí yín o.
Ọ̀párọ̀sẹ̀ ìtọ̀ ṣúgà.
Mo rí ẹ̀ ń bẹ̀ yẹn.
HIV pẹ̀lú Ebola.
Sálúrà.
Gbogbo
Bí a máa yé ẹ bá ń gbóhùn sókè.
Lálọ́ yóò tí kú o.
Ìyàbọ̀ ẹ sọ́tọ̀ ra mi ọ̀rọ̀.
Akílápá máa bọ̀ máa bọ̀ bọ̀.
Ayé ló mú orúkọ lọ́ọ̀lẹ̀ ọlọ́kà. Ayé ló mú àgùntàn ọlọ́kà.
Gbogbo mo fẹ́ràn Saheed Òṣùpá. Sọpẹ́ sọpẹ́.
Níbi wọ́n ti pa màlúù òní.
Nílé dùn ní.
Olówó àfàrà, olówó àfàrà ó yẹ dìde.
Ayé ló ṣe atọ́kùn rẹ̀ náà mú lọ síbẹ̀.
Mo fọ́ra
Rẹ́rẹ́ bẹ̀ ọ́ Anábì Muhammad.
Oníbàgì yóò tí kú o.
Ọwọ́ ayé tẹ̀mí Ràbí Ọlọ́run.
Kò tí kú o, kò gbọdọ̀ má kú o.
Ayé tẹ̀ ọ́ Ràbí Olúfimọ́ mọ́mọ́ jẹ́ kọ́ wá ayé tẹ̀ ọ́ Ràbí Ọlọ́run.
Ó yá, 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 yá.
Torí pé ayé ló mú
Mú orúkọ lọ́ọ̀lẹ̀ ọlọ́kà.
Olúfimọ́ pọ̀ jù báyìí lọ.
Ayé ló mú àgùntàn lọ́ọ̀lẹ̀ ọlọ́kà.
Níbi
Wọ́n ti pa màlúù nílé dúnìyàn.
Bàbá.
Ayé ló ṣe àtọ́kùn náà mú lọ síbẹ̀.
Mo fọ́ra
Rẹ́rẹ́ bẹ̀ ọ́ Anábì Muhammad.
Ẹ ṣé.
Màmá jẹ́ kọ́ wá ayé tẹ̀ ọ́.
Àfà.
Ràbí Ọlọ́run. Bàràràn bàràn bàràn wọ́n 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 wọ́n. Wàràràn wọ́n wọ́n bàràràn wọ́n wọ́n. Màmá jẹ́ kọ́ wá ayé tẹ̀ ọ́ tàbí Ọlọ́run. Màmá jẹ́ kọ́ wá ayé tẹ̀ ọ́ tàbí Ọlọ́run.
Torí pé
Ayé ló mú orúkọ lọ́ọ̀lẹ̀ ọlọ́kà. Ayé ló mú àgùntàn lọ́ọ̀lẹ̀ ọlọ́kà. Níbi wọ́n ti pa màlúù nílé dúnìyàn. Ayé ló ṣe atọ́kùn rẹ̀ tó mú lọ síbẹ̀.
Mo fọ́rẹ́
Rẹ́rẹ́ bẹ̀ ọ́ Ànábì Muhammad. Màmá jẹ́ kọ́ wáyé tẹ̀ ọ́ Ràbí Ọlọ́run.
Àmì mẹ́ta mẹ́ta.
Àmín, àmín, àmín ya Allah.
Saheed Òṣùpá, ẹ̀yin olúfimọ́ ẹ̀dàkọ̀ ẹ̀dọ́ bá ti ní kọ́ lọ́jọ́ kó afẹ́sẹ̀ kótóbà.
Ẹni bá ti náwó kọ́ lọ jókòó lẹ̀.
Dr. Senator Saheed Òṣùpá, dákun ẹ tẹ́wọ̀ rẹ̀, àmọ́ kí n tó ṣe kótóbà, kí n tó ṣe kótóbà, ó ti fún mi 100,000.
Ká tó ṣe kútúbà.
Bẹ́ẹ̀ni.
Insha Allah, àyè ti gbà.
Ọlọ́run fàlùbáríkà sí i.
Àmín.
Ẹ dákun jàmáà, torí Ọlọ́run.
Torí Ọlọ́run.
Mo fẹ́ gbowó àwọn àfọ àtọwà ní òkú.
Ẹ dákun, ẹ gbà.
Kí n tó ṣe kótóbà.
Insha Allah.
Ó ti fáwọn àfọ àlóhùn tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn ló kù.
Bẹ́ẹ̀ni.
Olówó àfàrà àti ìrí lọ́dọ̀ wa ń bí.
Olówó àfàrà. Àìrí.
Àìrí lọ́dọ̀ wa ń bí. Ẹ máa dànù ṣé olówó láìlọ́ọ̀nù lè. Ọlọ́run bá dúpẹ́ fún yín. Olówó àfàrà àìrí yín bí. Ẹ dákun wọ àwọn àfa ẹ̀sìn bàbá dáadáa yìí, wọ́n ti fún wa lówó tí wọ́n tán mú àwọn àfa náà bọ̀ wá.
Bẹ́ẹ̀ni, ẹ mú àwọn àfa wá.
Ah, olówó àfàrà.
Owó àwọn àfa Wọ́n ní ẹgbà wọ́n lówó àwọn àfa ni.
Ẹ̀yin dà, owó àwọn àfa nìyí.
Thank you, ẹ ṣé.
Ẹ dákun èyí.
Go back to your seats.
Èyí olúfimọ́, owó àwọn àfa dà tọ́wọ́ àwọn àfa tọ́wọ́ ń jòkó.
Go back to your seat.
Ẹ dákun, àwọn ni wọ́n tẹ́ni tí wọ́n tẹ́ra táwa fi wọlé.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà gbà wá lálejò.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ka alẹ́ òsì gbọ́dọ̀ jiyàn yó.
Bẹ́ẹ̀ni.
Kódà.
Ẹ̀ka alẹ́ kò gbọ́dọ̀ jiyàn yó.
Bẹ́ẹ̀ni.
Dr. Saheed Òṣùpá náà, ẹ dákẹ́ bá nàka àtà ìyá tù sí, ẹ má nàka àárín o, ìka àtà ìyá tù lẹ́ bá nà sí Dr. Saheed Òṣùpá. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Allahumma inna nas'aluka min khayri ma ta'lamu.
Àmín.
Wa na'udhu bika min sharri ma ta'lamu.
Àmín.
Wa nastaghfiruka min kulli ma ta'lamu.
Àmín.
Innaka ta'lamu wa anta allamul ghuyub.
Àmín.
Bismillahir rahmanir rahim.
Àmín.
Sabbih isma rabbikal a'la.
Àmín.
Gbogbo ntọ́ parí sẹ̀bí látòkè délẹ̀, Fatiha ni.
Kò sí kẹsìrọ̀ mbẹ́ ò ní wálẹ̀ láyéláyé.
Àmín.
Sẹ̀bí simara bí kalẹ̀ àlá alladhi khalaqa fasawwa walladhi qadara fahada walladhi akhraja al-mar'a fajalahu ghutha'an ahwa sanuqri'uka fala tansa illa ma sha Allahu innahu ya'lamu al-jahra wa ma yakhfa
ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى نارا الكبرى ثم لا يموت فيها ولا يحيا قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي صحف الأولى صحف إبراهيم وموسى.
Mẹ́ta mẹ́ta.
Àmín, àmín, àmín ya Allah.
Èmi ni mo bí, wàláhì èmi ni mo bí.
Èmi ni mo bí.
Ọbẹ̀ ní bá a dára àáfin ìṣèyànràn ni.
Èmi ni mo bí.
Ọjọ́ ti lọ.
Ọmọ mi kọ́, wàláhì mi ò máa rí.
Ọmọ tí ń fagbó ọmọ mi kọ́.
Wàláhì mi ò máa rí.
Olórí bú ọmọ.
Táyé ṣe pé mú ọmọ mi kọ́.
Ọmọ tí ń fagbó.
Ọmọ mi kọ́. Ìmùtí ọmọ mi kọ́.
Ọmọ jàgídíjàgan.
Ọmọ mi kọ́.
Ọmọ ìyàdáyọ̀bẹ.
Ọmọ mi kọ́.
Ọmọ létí yìnbọn.
Ọmọ mi kọ́.
Ọmọ agbéwìrì.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń dá lérú.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń dà lóru.
Ọmọ mi kọ́.
Ọmọ rédèrèdè.
Rédèrèdè. Ọmọ mi kọ́.
Ọmọ jágbajàgba.
Ọmọ mi kọ́.
Ọmọ káhùn káhùn.
Ọmọ mi kọ́.
Olórí bú ọmọ
Táyé ṣe pé mú ọmọ mi kọ́.
Yé Ìyá mi ní.
Ó dáná. Wàláhì òun ló bí mi, ìyá dáadáa.
Ìyá mi ni.
Wàláhì òun ló bí mi, olóríire ìyá tàráyé ṣàdúrà fún. Ìyá mi ni ọjọ́ ti lọ, ìyá mi kọ́.
Wàláhì mi ò.
Ìyá ti ń ṣépè.
Ìyá mi kọ́.
Wàláhì mi ò mọ̀ rí èlérí mú ìyá tàráyé ṣe pé mú ìyá mi kọ́.
Ìyá àjẹ́.
Ìyá mi kọ́.
Èèyàn gidi lọ́sàn-án.
Ìyá mi kọ́ dalẹ́ adẹ́yẹ. Ìyá mi kọ́.
Ìyá túlétúlé.
Ìyá mi Ìyá mi Ìyá mi Ìyá mi Ìyá mi kọ́.
Ìyá òtún gbẹ̀gẹ́dẹ́. Ìyá múnábìkì. Ìyá aláròká. Ìyá oníbàjẹ́. Ìyá ọmọ elépè.
Ìyá mi kọ́.
Ọmọ elépè.
Ìyá mi kọ́.
Olórí bú ìyá
Ìyá tàráyé ṣe pé fún ìyá mi kọ́ o.
Sallu ala nabiyil karim. Saheed Òṣùpá Olúfimọ́.